Àwọn ọmọ ìgbìmọ̀ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórí ọ̀rọ̀ àwọn ilé ìwòsàn gíga lórílẹ̀‐èdè yìí tí alága wọn Honourable Pascal Obi darí wọn ni wọ́n mú láti ṣe àbẹ̀wò sáwọn ibùdó tó wà nílé ìwòsàn náà. Lára wọn tí a ti rí ibùdó ìyàsọ́tọ̀, ibùdó ìtọ́jú pàjáwìrì, molecular laboratory àti àwọn ibùdó mìíràn bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ń ṣe ìjókòó yí tábìlì po, alága ìgbìmọ̀ náà nígbà tí ó gbóṣùbà fún ikọ̀ olùdarí ilé ìwòsàn àrùn ọpọlọ ti Arò lábẹ́òkúta fún ṣíṣàmúlò ohun èlò tó wà níbẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe yẹ, ṣàlàyé pé aláṣẹ Muhammadu Buhari ni ó pinnu láti lè gbé òfin kalẹ̀ eléyìí tí yóò mú kí a máa rí sí kíkojú gbogbo àwọn ìṣòro àti ìṣàkóso ètò ìwòsàn àrùn ọpọlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà tó ń darí ilé ìwòsàn ti àrùn ọpọlọ nílùú Abẹ́òkúta, Dókítà Paul Agboola, ṣàlàyé pé ilé ìwòsàn náà ni ó ń ṣe àmúlò ètò ìṣúná ti ọdún 2021 tí a pín fún wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ, pàápàá láti mú àgbéga dé bá ìpèsè àwọn ohun èlò tó wà ní ilé ìwòsàn náà. Àwọn ọmọ ìgbìmọ̀ aṣojúṣòfin tí ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú alága wọn wá rọ ikọ̀ olùdarí ilé ìwòsàn ọ̀hún láti túbọ̀ ronú jinlẹ̀ kí wọ́n sì wá ọ̀nà láti túbọ̀ mú àgbéga dé bá owó tí wọ́n ń pa wọlé lábẹ́lé ní ilé ìwòsàn náà. Nílùú Abẹ́òkúta, Yẹmí Dálẹ́mọ̀ ló ń jábọ̀ ìròyìn.